LE 2010 model snatched at gunpoint. Four motorcycles snatched and stolen. Various mobile phones, electronics, charms, and cash. The key operational and
ALF Yorùbá TV.
Lágbára lọ́wọ́ Elédùmarè, àṣírí àwọn oníṣẹ́ láabi kò ní bò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí àtòrígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé hùn. Àmọ́ ṣáájú àsìkò náà, àjọ máa wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ lọ tọ́jú mílíọ̀nù lọ́nà 150 náírà fún ìtúsílẹ̀ àwọn ènìyàn yín tá a ṣe bẹ́ẹ̀ tá a jí gbé o. Àwọn ajínigbé ti fohùn ránṣẹ́ sí Ministry of Defence lẹ́yìn tá a ṣe bẹ́ẹ̀ gbé dàrẹ́tọ̀ mẹ́fà ní ìpínlẹ̀ Kogi. Lórí ọ̀rọ̀ ìjínigbé yìí náà ni mo sì wà. Lẹ́yìn mílíọ̀nù 10 náírà tó ti gbà lọ́wọ́ olùṣọ́ àgùntàn, níṣẹ́ ni wọn ò túyàwó olùṣọ́ àgùntàn náà sílẹ̀ o ní ìpínlẹ̀ Kogi náà ni. Ìfàyàbalẹ̀ kò ní sí fáwọn oníṣẹ́ láabi ní orílẹ̀-èdè yìí. Ikọ̀ ọmọ ogun lèyí tó ti ṣe bẹ́ẹ̀ ya bo ibùgbé àwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau. Akáka ìmọ̀ye ohun ìjà olóró náà tún gbà kalẹ̀ lákàtà wọn. Ó tún di ìpínlẹ̀ Kogi báyìí, níbi tí àwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tuntun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sáàyè méjì ní ìpínlẹ̀ ọ̀hún. Kò dín ní 20 afurasí ọ̀daràn tọ́wọ́ ti bà báyìí lórí ẹ̀sùn ìjínigbé, ìgbésùmọ̀mí àtàwọn míì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ Civil Defence náà fi ìròyìn náà fi léde síta. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ dàbí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti ń tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti múròyìn wá lájà balẹ̀. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà àmọ́ lóore, a sì kí n wípé ẹ ṣeun púpọ̀. Àyànfẹ́ Elédùmarè yín náà tún rèé. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tájọ ṣe bẹ́ẹ̀ máa pẹ̀kẹ́lù. Ẹ lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 150 náírà fún ìtúsílẹ̀ àwọn ènìyàn yín tá a jí gbé o. Àwọn ajínigbé fohùn ránṣẹ́ sí Ministry of Defence lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ jí dàrẹ́tọ̀ mẹ́fà gbé ní ìpínlẹ̀ Kogi. Àti múròyìn náà wá ṣáájú àsìkò yìí níbi tá a ti ṣe náà lè wípé àwọn dàrẹ́tọ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tá ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sí olúlulẹ̀ tí ń ṣe Àbújá fún ìdánwò ìdàgbàsókè lẹ́nu iṣẹ́ wọn, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí wọn gbé ní òpópónà tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi, lẹ́yìn tí wọ́n sì ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, lọ́wọ́ àwọn ẹbí àti ará wọn. Àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn náà fi ìròyìn náà léde, tó sì ṣe àlàyé wípé níṣẹ́ làwọn ti gba ìpè láti ọ̀dọ̀ àwọn ènìyàn ọ̀hún tó jẹ́ ajínigbé nílẹ̀, tó sì béèrè fún owó tabua ọ̀hún. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n níbo làwọn ti fẹ́ rí adúrú owó tùlùtùlù yìí, báwọn ò tiẹ̀ lè rí nǹkan kan tà tó lè tó adúrú owó yìí. Ẹ̀ sì rántí wípé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tá a ṣe ní àlàyé wípé wọ́n jí gbé, ó níbi tá a ti rí arábìnrin Ngozi Ibezi Ako, arábìnrin C Emeribe, arábìnrin Eli Ezeako àti arábìnrin C Ladoye, tó fi mọ́ arábìnrin J Owazurike àti Catherine Ezien, tí wọ́n jí gbogbo wọn gbé ní òpópónà Kaba sí Lọ́kọ́jà. Ètò wáyé ní ọjọ́ 11 inú oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Lánàá tí wọ́n ṣe ọjọ́ 13 inú oṣù kọkànlá, ó láwọn mọ̀lẹ́bí gba ìpè o, láti ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣùgbà wá, a lè rí adúrú owó èyí tó tó bẹ́ẹ̀ táwọn ajínigbé náà tá ń béèrè fún. Lórí ọ̀rọ̀ ìjínigbé yìí náà ni mo sì wà tí tí yọsẹ̀ kúrò ń bẹ̀ o. Lẹ́yìn tí àwọn ajínigbé gba mílíọ̀nù 10 náírà tán ni wọn ò tún tú arábìnrin tó jẹ́ olùṣọ́ àgùntàn tán jí gbé sákàtà wọn sílẹ̀ o. Ó ti tó bí ọjọ́ 19 báyìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí tọkọtaya tán jẹ́ olùṣọ́ àgùntàn kan gbé ní ìpínlẹ̀ Kogi, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ ọ̀hún, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé olùṣọ́ àgùntàn Michael àti ìyàwó rẹ̀ Ìyábọ̀ Asúbíòjò, ó ní wọ́n jí wọn gbé ní ọjọ́ 25 inú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Sí ìyàlẹ́nu, níṣe ni wọ́n ti san owó tó tó mílíọ̀nù 10 náírà fún owó ìtúsílẹ̀ Fáwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tí wọ́n sì tú olùṣọ́ àgùntàn lọ́kùnrin tán pè ní Michael tán tú kalẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, láti ọjọ́ náà wọn ò tí ì tú ìyàwó olùṣọ́ àgùntàn ọ̀hún, ìyún Ìyábọ̀ Àṣùbíòjò, wọn ò tí ì tú kalẹ̀. Ètò mú kí àwọn mọ̀lẹ́bí káwọn fi gbé bọ́nú, tí wọ́n sì ń pariwo kankan wípé ẹ mọ̀ dákun, ẹ gbà wá, a ti sanwó. Síbẹ̀síbẹ̀ wọn ò tún tú olùṣọ́ àgùntàn lóbìnrin yìí kalẹ̀. Wọn wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kogi àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé ẹ dákun, ẹ má wò wá ràn. Ó ti tó bí ọjọ́ 19 báyìí, 19 days, tí arábìnrin yìí tó ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi. Tá a bá sì tètè wá nǹkan ṣiṣẹ́, kọ́rọ̀ mọ́ padà wá bẹ́yìn yọ onígbé táwọn mọ̀lẹ́bí ọ̀hún tí wọ́n fi bọnu báyìí. Ìfàyàbalẹ̀ kò ní sí fáwọn oníṣẹ́ láabi lórílẹ̀‐èdè yìí. Ẹ sàmí ẹ̀kẹ́ gbẹ́tọ̀ àdúrà mi. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ya bo ibùgbé àwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau. Akaka ẹ̀mọ́yé ohun ìjà olóró mẹ́gbà lọ́wọ́ àwọn ènìyàn náà. Ibùgbé àwọn ìkà tó jẹ́ ajínigbé àti agbésùmọ̀mí ní abúlé tó pè ní Fashoron ní ìjọba ìbílẹ̀ Bokkos tí ń ṣe ìpínlẹ̀ Plateau lọ́jọ́ 13 tí ń ṣe àná òde yìí ní nǹkan dédé aago 9:30 alẹ́, ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ibùgbé wọn lẹ́yìn tán ti gba ìròyìn wípé inú igbó burúkú yìí ni wọ́n ti ń ṣọṣẹ́, tán sì ti ń gbé ibẹ̀ tafà sínú ìmọ́lẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Plateau. Níṣe ni kójúmọ́ rí bí gbogbo ara lóògùn rẹ̀. Ọjọ́ tá a bá sì ti rí bí nǹkan dandan ní kíbi wọlé làwọn ọmọ ogun lè yìí náà fi ọ̀rọ̀ náà ṣe náà bá ta mọ́ra, wọ́n sì ṣe bẹ́ẹ̀ di àmọ́ra ogun lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ibùgbé wọn. Níṣẹ́ làwọn oníṣẹ́ láabi náà ti ná pápá bora ṣáájú kí wọ́n tó dé ibi tí wọ́n wà yìí. Àmọ́ o, ìṣe ni ikọ̀ ọmọ ogun lè yìí wọ́n gba oríṣiríṣi ìbọn alákàkà ìmọye gẹ́gẹ́ bí AK-47 àtàwọn míì tó fi mọ́ owó tabua ìtàn ní òǹkà rẹ̀ ó jẹ́ ₦333,360 tán bá ní àkàtà àwọn ènìyàn náà, tó fi mọ́ ọta ìbọn àkàkà ìmọye, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ètò òǹkà rẹ̀ jẹ́ márùn-ún. Gbogbo ẹ̀ ni wọ́n ti kó báyìí, tá sì ní wọ́n ti kó lọ sí ibùgbé àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, èyí tí wọ́n sì ba ilé àwọn oníṣẹ́ láabi náà tá bàjẹ́ kanlẹ̀. Ó wá di ìpínlẹ̀ Kogi báyìí. Kédùmàrè kó ṣàánú wa ní ìpínlẹ̀ ọ̀hún àti ìpínlẹ̀ Kwara ni o. Àwọn agbébọn tó ṣe bẹ́ẹ̀ sọsẹ́ ní ìkọlù ní àwọn agbébọn ṣe ìkọlù tuntun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sáàyè méjì ní ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara. Ní agbègbè tó pè ní Odò Eré ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ti ṣe ìkọlù sí Haúsá oníṣòwò kan tó jẹ́ gbajúgbajà ẹ̀tọ́ pé orúkọ rẹ̀ ní Kúkúrú Aláta, níbẹ̀ tí wọ́n sì sọ ọdún mọ̀ wípé lọ́jọ́ 13 tí ń ṣe inú oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ya bo ibùgbé rẹ̀ tó ti ń tajà ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Wọ́n mọ̀ gbé ọ̀kadà rẹ̀, wọ́n gbé lọ. Níbẹ̀ tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tó ṣe òun náà lọ́sẹ̀ kọjá sísọ. Lẹ́yìn tí eléyìí ṣẹlẹ̀ tán, oníròyìn míì tún jáde ní òpópónà Ẹgbẹ́ Síkòrò ní ìpínlẹ̀ Kwara, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé wọ́n ti jí ènìyàn kan gbé nígbà tí oríṣi kó kan yọ kúrò lọ́wọ́ àwọn ènìyàn náà. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé ọmọ ẹni tó jẹ́ olórí àwọn obìnrin tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, èyún women leader tẹ́lẹ̀, ó ní òun àtọ̀rẹ́ rẹ̀ lẹ́jọ́ ń ṣe ìrìn àjò níbi táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti dá ọkọ̀ wọn dúró. Ṣùgbọ́n níṣẹ́ ní òkejì rẹ̀ ló gbìyànjú tó jà fitafita fún ẹ̀mí rẹ̀ tó sì sá àsálà nígbà tí wọ́n sì jí ọmọ ẹni tó jẹ́ olórí àwọn obìnrin tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi tán jí gbé. Gbogbo akitiyan láti dóòlà àwọn ènìyàn náà, ó ní wọ́n ti ń sapá rẹ̀ báyìí. Kédùmarè kó ṣe gbogbo wọn ní rírí àtàwọn tó kù tán ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi náà. Kò dín ní 20 afurasí ọ̀daràn tọ́wọ́ ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn ìjínigbé àti ìgbésùmọ̀mí àtàwọn ẹ̀sùn míì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ Civil Defence náà ṣe bẹ́ẹ̀ gbéròyìn rẹ̀ jáde. Ẹni tó jẹ́ alukoro fún àjọ Civil Defence tí ń ṣe ẹ̀ṣọ́ ara ẹni báyìí, ó ní ààbò ìlú, èèyàn Babáwálé Àfọlábí, ló fi ìròyìn náà tó fi léde síta nígbà tó ń ṣe àfihàn àwọn ènìyàn tí kò dín ní 20 nínú tí wọ́n ní nínú wọn láti rí ajínigbé, aṣekúpani àti agbésùmọ̀mí. Ní inú àlàyé tó ṣe, ó ní àwọn ìkọlù náà wọn ló wáyé ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá, tó fi mọ́ ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Benue àti ìpínlẹ̀ Ondo. Nínú ètò sì ní ó gbéra sọ láti inú oṣù kẹwàá ọdún tá a wà yìí títí di oṣù kọkànlá ọdún yìí. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé àwọn ènìyàn náà, ó sọ dímọ̀ wípé mẹ́jọ lára wọn ó ní ó jẹ́ ògbólógbòó ajínigbé tán ti wà lẹ́nu rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, nígbà táwọn méjì míì tí wọ́n sì jẹ́ afurasí agbésùmọ̀mí tán ṣe kọlù sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue. Nígbà tó sì tún tẹ̀síwájú wípé márùn-ún lára wọn ó ní wọ́n ra ọjà olè tán tún ta ọjà olè fúnra wọn. Bẹ́ẹ̀ ni ó tún ka àwọn míì tọ́wọ́ bá. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn yìí tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ lálàyé lórí bí ọwọ́ ṣe ba àwọn ènìyàn náà.
Ẹ jẹ́ ká wá máa kí ó níyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú ṣé Yorùbá ní kì í dùn púpọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògì gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ ńkọ́ fìlẹ̀ oníkọjá ìpín ìpéjù àfi àmọ̀ṣẹ́nu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Ẹ tẹ́ bá lákìyèsí kan tẹ́ fẹ́ pè wá sí abẹ́ ní ìròyìn tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ kàn sí wa látòrí ìkànnì WhatsApp wa yìí, àmọ̀dá inú ní wàrà sísà. Bẹ́ẹ̀ náà ní kẹfà wọn ojúwòye yín sínú comment section. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wa sójú mọ́ máwòrán títí gbà tájọ máa pàdé. Ire, ayọ̀ àti ìdùnnú wọn láfi máa pàdé. Ó dàbọ̀.
The Commandant General, Nigeria Security and Civil Defense Corps, Professor Ahmed Abubakar Audi, MNI OFR, gave marching order to the Commandant General Special Intelligence Squad to step up its intelligence expertise, and this has resulted in the apprehension of a dangerous syndicate of criminals responsible for heinous crimes across the Federation, talking about the Federal Capital Territory, Nasarawa State, Benue State, Plateau State, and Ondo State. This arrest was carried out between October and November 2025, and it is a message to those with criminal intentions that there is no hiding place for them across board. Precisely, we are parading today the following: eight suspects involved in kidnapping, armed robbery, and murder. Two confirmed terrorists, suspects linked to recent communal attack. Five major receiver and buyer of stolen goods. Two suspects vandals of essential public infrastructure, ADEC installations, and three other suspects arrested for fraud and related offenses. Exhibit recovered. The following dangerous weapons and property were recovered during these operations: firearms, two AK-47 rifles, two G3 rifles recovered in Ondo State, 65 rounds of 7.62 mm live ammunition and other stolen vehicle assets. We also have one Toyota Corolla LE 2010 model snatched at gunpoint, four motorcycles snatched and stolen, various mobile phones, electronics, charms, and cash. The key operational and suspect details. Terrorism, kidnapping, and murder syndicate. This happened in Benue, Plateau, and Nasarawa states. Acting on actionable intelligence, the squad arrested Ibrahim Hudu, 30 years, and Azam Ibrahim, 23 years, in Lafia on October 15, 2025. Suspect admitted and confessed his involvement in the act.
One of the terrorist suspects paraded, Ibrahim Hassan, aged 23, confessed that he was deeply involved in the act of terrorism and further stated that his age grade who may have intentions to go into such similar crimes should desist from it, knowing fully well that the law will surely catch up with them.
Ibrahim Hudu and Hassan Ibrahim were nabbed for kidnapping, armed robbery, and murder. They kidnapped and killed Mr. Obasanjo H. Aku along Lafia Akwanga Road after collecting ransom. They also killed and kidnapped Mr. Muhammadu Yaka, a farmer in Nasarawa Eggon, and he was executed after receiving ransom because they knew he recognized one of the gang's members.
Around 8, they call me, I carry the money. I go Lafia Road, Azuba. Then they show me where they dey. As I dey come, I see four people come surround me. They say I should lie down. Then I come lie down. They search me, they comot my phone. Then they took me to where my brother dey. Then they ask me, where is the money? I comot the money. They say I should put it for ground and match it. I match the money, pack it, they collect the money. Then they tell me that I should go and wait for my brother. And I dey wait, I hear they kill my brother.
Hassan Ibrahim has direct link to military attack In Yelwata community, Guma Local Government Area, Benue State, and communities in Kwan Pan Local Government, Plateau State. He confessed to the looting and setting ablaze in Yelwata and further participated in an attack on Fili Intang village, where they were ambushed by military personnel, leading to the death of their syndicate members, Umar and Korijo. The exhibit recovered from these syndicates are one AK-47 rifle, one magazine, 40 rounds of 7.62 39 mm special ammunition and charms. The next one is
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.